Ìràwọ̀ Capricorn, ẹ̀yin lẹni fídíò yìí. Àwọn ọmọ tán ti bí láti December 22 délẹ̀ fi mú January 1 títí lọ dé 19, ẹ̀yin ní Capricorn. Abo ìràwọ̀ ni ìràwọ̀ yìí, ó jẹ́ ìràwọ̀ erùpẹ̀. Òun ló ṣì kẹta nílé erùpẹ̀, ló jẹ́ ẹlẹ́kẹwàá fún gbogbo ìràwọ̀. Saturn ní planet wọn, òun ló ṣì kẹfà fún gbogbo planet. Ọjọ́ rírì àwọn Capricorn ní Saturday. Best colour wọn ní brown, grey or ashes colour, dark green àbí dark red. Green àti red yẹn wọn ò gbọ́dọ̀ light jù. Colour tí ò da fún Capricorn láti lò ní bright green àbí bright orange tí àwọn security máa ń wọ̀. Àwọn aṣọ yẹn ó máa ń fa ojú burúkú sí wọn lára. Ìràwọ̀ Capricorn máa ń tàn ní normal, ibi tí wọ́n bá ṣe dé, wọ́n máa ń rí jẹ débẹ̀. Ṣùgbọ́n tí Capricorn bá mọ bó ṣe máa make dream, wọ́n máa ń boost ògo wọn tí ògo wọn máa ń tàn gan-an. Àwọn ìṣesí tí mo fẹ́ kà yìí, èrò mi lè rí gbogbo ẹ̀, èrò mi lè má rí gbogbo ẹ̀. Ẹ rántí kẹ́ like, kẹ́ follow àbí kẹ́ subscribe, ẹ tan notification. Gẹ́gẹ́ bí planet Saturn jẹ́ social planet tó máa ń kó ẹgbẹ́ káàkiri, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Capricorn wọ́n like máa wà ní social tó máa kó èròjọ sọ́dọ̀ ara wọn. Lóòótọ́ Capricorn kò kì í trust gbogbo ọ̀rẹ́ ẹ̀, ṣùgbọ́n ó like máa wà pẹ̀lú gbogbo wọn tó máa wà ní happy láàrin wọn. Capricorn jẹ́ ìkan nínú àwọn ìràwọ̀ tó lawọ́ jù. Wọ́n like èèyàn, wọ́n like máa fún yàn ní nǹkan. Nítorí ẹ̀, tẹ́ bá ní ọmọ kékeré Capricorn, ẹ máa rí pé gbogbo nǹkan tẹ́ ní nílé ló máa kó fún àwọn ọ̀rẹ́ ẹ̀. Ọlọ́run ti ṣe àwọn Capricorn ní ìràwọ̀ number one, ẹni alákọ onígbéraga, nítorí planet wọn ní planet alákọ. Lóòótọ́ wọn fi ìgbéraga àbí akọ wọn wojú ẹnikẹ́ni, wọn ò rí ẹnikẹ́ni fín, àtọmọdé àtàgbà, nítorí wọ́n like kán máa ní respect fún wọn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ sísọ, ìmúra, ìrìn ni akọ máa ń hàn sí. Tẹ́ ẹ bá rí inú ìrìn wọn, wọ́n máa ń ga párìn. Kódà kó jẹ́ ọmọdé tí kò mọ bó ṣe máa ń ṣakọ, ẹ máa rí pé èjìká méjèèjì ẹ̀ ó máa wà lókè tó máa tẹ̀yìn. Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀. Tẹ́ bá rí àwọn obìnrin wọn, body ọkùnrin ní púpọ̀ nínú wọn máa ń ní. Tí wọ́n bá múra ìmúra ọkùnrin ló máa ń fine jù. Tí wọ́n bá gẹrun, ó máa ń fit wọn ju kán ṣe irun lọ. Àwọn obìnrin Capricorn, púpọ̀ nínú wọn kò like máa ṣe makeup. Wọ́n máa ń wò wípé bí Ọlọ́run ṣe dáyàn, kò nídìí kíyàn makeup ara ẹ̀ kó tó fine. Púpọ̀ nínú wọn like máa wọ ṣòkòtò. Tí wọ́n bá ní èèyàn sá fún wàhálà, Capricorn jẹ́ ìkan nínú àwọn ìràwọ̀ tó máa ń sá fún wàhálà. Kò fẹ́ àkóbá, kò fẹ́ nǹkan tó máa dààmú ẹ̀. Nítorí ẹ̀ kò kì í kọ́kọ́ tọ́jà ẹnìkan. Ṣùgbọ́n ẹgbẹ́ kíkó ló máa ń kó bá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó máa ń padà kọjú sí wàhálà. Èèyàn tó serious ní Capricorn níbi iṣẹ́, níbi love, ní gbogbo nǹkan, wọ́n like máa wà ní serious. Wọ́n dẹ̀ máa ń rẹ́rìn dáadáa. Coach ni wọ́n, teacher ni wọ́n. Wọ́n like máa wà ní responsive, kó máa direct ọ̀pọ̀ èèyàn. Àgàgà tán bá wà níbi iṣẹ́, nǹkan ẹ̀ náà máa ń fa ìbínú fún àwọn tó jọ ń ṣiṣẹ́. Capricorn ní làákàyè tó sọjí. Ó like máa mọ nǹkan tó ń kọ bí ìwé àbí iṣẹ́. Akọ, ìgbéraga, ẹgbẹ́ kíkó ló máa ń fà tí Capricorn míì kò kí mọ̀wé. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn Capricorn wọ́n máa ń mọ ìwé dáadáa. Wọ́n ní làákàyè tó máa ń capture nǹkan. Nítorí ẹ̀, tó bá ṣe nǹkan lọ́dọ̀ Capricorn ẹ̀kan ṣo, ó ti mọ̀ ọ́ ṣe látijọ́ yẹn. Capricorn jẹ́ ìràwọ̀ number one tó wà ní realist. Wọ́n like nǹkan tó wà ní real, nǹkan tó ṣojú wọn, nǹkan tó wà díẹ̀ fúnra wọn tó dẹ̀ rí bẹ́ẹ̀, ohun tó ń like nìyẹn. Wọ́n like idealist tó túmọ̀ sí dream, kọ́ máa make dream. Wọ́n like ẹ̀, ohun tí ò ṣojú wọn àbí ohun tí wọ́n tẹ̀sẹ̀, wọn kì í believe ẹ̀, wọn kì í trust ẹ̀. Lóòótọ́ Capricorn like máa wádìí nǹkan tó máa fi ní ìmọ̀ kún ìmọ̀, ṣùgbọ́n realist yẹn ló máa ń gbé wọn ṣubú. Àwọn èèyàn máa ń sọ fún wípé èèyàn aláìgbọ́ràn ni wọ́n, pé wọn kì í gba tẹnìkan, tí wọn nìkan ló máa yé wọn. Realist yẹn ló máa ń fà á, nítorí nǹkan tó ń sọ fún ọgbà tí wọ́n ṣe nǹkan yẹn rí, wọn ò ní trust ẹni yẹn. Tí realist bá pọ̀ jù fún àwọn Capricorn míì, wọn kì í trust ara wọn. Ẹ máa rí bàbá àbí ìyá tí kò ju 50 years lọ, wọ́n máa máa sọ wípé ẹ kò sí nǹkan tó kù fún òun àfi kí àwọn ọmọ tòun dàgbà kán kọ́lé àbí kán ra mọ́tò fún òun. Bàbá, ta ló sọ fún yín pé ẹ lè gbé nǹkan rere ṣe mọ́? Ṣùgbọ́n Capricorn jẹ́ ìkan nínú àwọn ìràwọ̀ tó máa ń tẹpá mọ́ṣẹ́, tó máa ń face nǹkan tó ṣe pé dandan òun á rí success nínú ẹ̀. Realist yẹn ló máa ń já ọ kulẹ̀. Tó bá sọ fún ọ̀rẹ́ Capricorn tí realist ti pa pé o fẹ́ ra mọ́tò lọ́dún tó ń bọ̀, á sọ fún wípé ìwọ tí ò ní kẹ̀kẹ́, pé kí ló gbójúlé. Wọn ò kì í gbà kán make dream lọ́dọ̀ wọn. Capricorn míì tó àti fẹ́yàwó, ṣùgbọ́n kò fẹ́yàwó nítorí kò trust ara ẹ̀ pé òun lè bọ́ ìyàwó, ṣùgbọ́n nǹkan tó ní ó ju nǹkan tó máa fi bọ́ ìyàwó lọ. Realist yẹn ló máa ń fà á. Ẹ like máa ní ìmọ̀kúmọ̀, ṣùgbọ́n realist yẹn ló máa ń gbé yín ṣubú.
Àwọn èèyàn ò kì í fẹ́ máa fún yín ní àṣírí àbí fún yín ní ìmọ̀ràn kan, nítorí wọ́n máa ń wò wípé ẹ kì í gba tiwọn. Capricorn jẹ́ ìkan nínú àwọn ìràwọ̀ tí kò ní ìdíwọ́ ìdènà púpọ̀ lọ́dọ̀ ìràwọ̀ ẹ̀, ṣùgbọ́n akọ ìgbéraga ló máa ń fa ìdíwọ́ ìdènà láti àdúgbò, nítorí wọ́n máa ń tẹ̀lé láti ṣe nǹkan tó ju level wọn lọ, tí àwọn èèyàn máa ń wò wípé wọ́n ní nǹkan tó bẹ́ẹ̀ àbí wọ́n ní nǹkan jù bẹ́ẹ̀ lọ. Responsive, kán máa teach, kán máa pàṣẹ, òun ló máa ń fa ọ̀tá fún wọn níbi iṣẹ́, nítorí wọ́n like máa fi òfin sílẹ̀ níbi iṣẹ́ ibi tí wọ́n ti ń ṣiṣẹ́. Àwọn ọmọ yìí, oúnjẹ tó dùn nìkan ni àwọn ọmọ yìí like. Wọ́n like máa jẹ ohun tó korò bí àgbo àbí ògùn. Wọ́n fi ara jọ ẹ̀gbọ́n wọn Taurus. Tí ara Taurus ò bá yá jù bẹ́ẹ̀ lọ, tẹ́ bá béèrè, á ní ó yàtọ̀. Ṣùgbọ́n Capricorn, orí fífọ́ lásán, wọ́n lè ti ara wọn mọ́lé bí àìsàn tó fẹ́ pààyàn. Ẹni tó wà ní realist kò ní ṣe nǹkan ju nǹkan tó ń kọ́ lọ, but ẹni tó wà ní idealist, ó máa ń make nǹkan tí wọ́n kọ́, ó máa ń ṣe nǹkan tí kò kọ́ níbì kan. Fídíò kan ṣe òtó. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.